Ọdún kẹrin Jòsí lọ bẹ́ẹ̀ ni pé kó fẹ́ òun padà. Obìnrin yẹn dẹ̀ ní òun ò lè fẹ́ nítorí línà àti fífi ìgò bákùsì máa dúnkokò mọ́ ló ṣe sáfẹ́ àsálà fún ẹ̀mí ẹ̀.
Irú àjọṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin àti ìyá Mohbad? Ẹ̀yin àti ìyá Mohbad, ṣe é lájọṣepọ̀ rárá?
Mo súnmọ́ ìyá Mohbad, mo súnmọ́ pẹ́kí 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 gan ni, pẹ́kí gidi gidi gan. Ìyá Mohbad ò fi ọmọ ẹ̀ sílẹ̀ fún ìgbà kankan.
Ẹ̀mí ni ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí mo dẹ̀ tẹ̀rí wà, kò fi ọjọ́ kan fi àwọn ọmọ ẹ̀ sílẹ̀.
Ọmọ gan fúnra ẹ̀ máa kọrin.
Gbogbo bí ọkọ ẹ̀ ṣe lè kúrò nílé.
Ọmọ mà.
Gbogbo bí ọkọ ẹ̀ ṣe lè kúrò, ó lè fi kọrin bọ̀. Gbogbo bí ọkọ ẹ̀ ṣe lè kúrò nílé, tó ṣe lè kúrò nílé, ó níbi tó ti ń pàdé ọmọ ẹ̀.
Yorùbá Gidi TV.
Gbogbo ẹni bá máa gbé kó bá mi ṣèdárò aró. Gbogbo ẹni bá mọ̀ lékeleke o, kó bá mi ṣèdárò ṣẹ́ṣẹ́ fún.
Ohun tó tẹ̀yìn ikú Ìlérí Olúwa Lọ́ba tí gbogbo ènìyàn mọ̀ sí Mohbad yìí rú jáde gùn gbọ̀nàgbọ̀nà, bó sì ti ń tabara ilé ló ń tabara oko. Kódà ọ̀rọ̀ ọ̀hún kan kábíyèsí ọba Ẹlẹ́gùṣì. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ẹ ó rántí díẹ̀ nínú àwọn àlàyé ìyá Mohbad nípa Màbo tó wí pé ojú ọmọ òun rí nígbà tó wà láyé káwọn ìka èèyàn tó fi kú tó yáwọ́ pa á. A ò lè gbàgbé àwọn awuyewuye tó jẹyọ ṣáájú àti lẹ́yìn ikú Mohbad, àwọn gbólóhùn ọ̀rọ̀ kan tó tẹnu bàbá Mohbad jáde ńkọ́, àtàwọn àkíyèsí tó farahàn nínú àwọn orin tí Mohbad fúnra rẹ̀ ti kọ kó tó kú. Mohbad kú tán, ó dẹ̀gún tí ń gún wọn, ó sì di ọjà táwọn kan ń tà tí wọ́n ń pawó. Iná ògo rẹ̀ bẹ̀rẹ̀ sí í tàn. Ó mà ṣe o, Mohbad kú tán, iná ògo rẹ̀ bá tàn, láwuyewuye ikú ẹ̀ bá dé yìí tó ń jọ pé kò ní í tán mọ́. Gbogbo àwọn alábàáṣe rẹ̀ sì ní òórùn iṣó ikú rẹ̀ ń rùn lára wọn títí dòní kò ì tán. Aráyé nàka àléébù sí bàbá Mohbad, wọ́n kan ìyá rẹ̀ lábùkù, wọ́n pè é lábíyagba. Ọ̀rọ̀ tó sì ń rùn nílẹ̀ yìí kò ní lè tán lẹ̀ bí àṣírí àwọn tó pa Mohbad kò bá tú, bí wọn ò bá sì jìyà kí wọn ó jẹ́wé yá, kí wọn ó jìyà ẹ̀ṣẹ̀ wọn, kò ní tán lára gbogbo ajàfẹ́tọ̀ọ́ ẹni, bẹ́ẹ̀ ni kò ní tán nínú gbogbo nínú rẹ̀. Níbi tọ́rọ̀ dé dúró yìí, àwọn aráyé ń sọ ògúlùtù ọ̀rọ̀ ìbínú sí ààfin Ẹlẹ́gùṣì. Wọ́n fẹ̀sùn kan ọba lórí àpèrè títí tó fi di pé ara ọba Rashidi Adémọ́lá Ẹlẹ́gùṣì ò gbà á mọ́. Làtẹ̀jáde bá jáde láti ààfin pé ọba Ẹlẹ́gùṣì ò ní lè dákẹ́ mọ́ lórí ọ̀rọ̀ yìí o. Gbogbo ẹni tó ti sọ pé ọba Ẹlẹ́gùṣì mọ̀ nípa ikú tó pa Mohbad ní láti wá túṣu désàlẹ̀ ìkòkò nílé ẹjọ́ kí wọ́n mẹ́rìí ẹ̀ wá. Àfàìjẹ́ bẹ́ẹ̀, ọmọdé wọn ti sunmíkúmí, ewé yèsì ni wọ́n fi nùdí fún wọn. Àtẹ̀jáde ọ̀hún fi hàn pé káwọn tó ń sọ̀rọ̀ fàtàfàtà lórí ayélujára tọ́rọ̀ wọn sì ń ta bá ọba yìí mọ̀ pé àwọn ti forí jálé agbọ́n níwọ̀n ìgbà tó bá jẹ́ pé bíbàjẹ́ ni wọ́n ba ọba ọ̀hún lórúkọ jẹ́. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde tó ti ààfin ọba Rashidi Adémọ́lá Ẹlẹ́gùṣì jáde wá, wọ́n ní nǹkan ìtìjú ló jẹ́ wípé wọ́n ń ta ẹrẹ̀ sí ààfin lára lórí ọ̀rọ̀ ọ̀hún lórí ayélujára. Wọ́n ní nítorí ìdí èyí ńkọ́, àwọn ti fẹjọ́ sun agbẹjọ́rò àwọn láti ṣiṣẹ́ lórí ẹ̀, àti nílẹ̀ yìí o àti nílẹ̀ òkèrè, gbogbo ẹni tó bá kéèrí igi yóò bí ọba lára ni yóò jẹ̀yà ẹ̀. Àtẹ̀jáde ọ̀hún tẹ̀síwájú pé èyí kò wà láti fi ṣe ẹ̀tanú tàbí ṣe ẹnikẹ́ni ní ṣùtá, bí kò ṣe láti fìdí òdodo múlẹ̀ ni. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláré ẹ̀ wá gbọ́ná o. Ǹjẹ́ nílùú yìí lófin? Bó bá lófin, ǹjẹ́ là ń tẹ̀lé? Gbogbo àwọn nǹkan tó rọ̀ mọ́ ikú Mohbad yìí, ṣé kò wá farahàn fojú hàn bí? Kí ló dé táwọn tó wà nípò Láti ṣiṣẹ́ ìwádìí tó kúnná lórí ẹ̀ ń ṣe bí ẹni pé wọn kò lágbára láti ṣe é. Kí ni tó ń fà wọ́n sẹ́yìn nínú ṣíṣe gbogbo ohun tí wọ́n bá lè ṣe láti fìyà tó tọ́ jẹ àwọn tí ń bẹ nídìí ikú Mohbad? Ẹ gbọ́ ná, kí ni tó farasin tó bẹ́ẹ̀ gẹ́ tí wọn ò lè gbé sí gbangba kí gbogbo ojú ó rí? Ikú Mohbad ó ti dèyí tó jẹ́ pé ó ṣe pàtàkì kí wọ́n tanná wo lẹ́ẹ̀lẹ́ ọ̀rọ̀ wò. Nọ́ọ̀sì tọ́rọ̀ kọ́ lọ́rùn ó wà látìmọ́lé, wọ́n sì gbá àwọn míì náà sátìmọ́lé. Ìkọ̀ọ̀kan ni gbogbo wọn bẹ̀rẹ̀ sí í fi ojú wọn ríta padà kúrò láhàámọ́. Wọn ní ìgbẹ́jọ́ ń tẹ̀síwájú, ìwádìí ń tẹ̀síwájú. Ìjọ́ wo gan-an nìdájọ́ òdodo á wáyé lórí ikú tó pa Mohbad ní gbogbo nínú rẹ̀ ń sọ? Èyí tá a dúró lé lórí títí dòní ni pé àfi dandan gbọ̀n kí a wá ojútùú síṣòro àìláàbò, ìṣòro àìsídájọ́ òdodo tó ń fojoojúmọ́ fẹsẹ̀ rinlẹ̀ nílẹ̀ wa. Ikú Mohbad ó jẹ́ ọ̀kan gbòógì lára ohun tí yóò jẹ́ ẹ̀kọ́ tí yóò sì mú kí a bẹ̀rẹ̀ sí jà fún ìdájọ́ òdodo nílẹ̀ wa. A ò ní í gbà àfìgbà tí ìdájọ́ òdodo bá di ṣíṣe lórí ikú Mohbad, láriwo tó gbẹnu gbogbo adúláwọ̀ àti gbogbo àgbáyé.
Ikú ò ṣe yìí tán, ikú mọ̀mọ́ dóró.
Mohbad yìí, ṣe é ṣúọ̀ pé ìdájọ́ òdodo lè wáyé lórí ẹ̀ ṣá?
Olóòtú, ẹ ṣe. Ìdájọ́ òdodo lè wáyé tí wọ́n bá ṣe nǹkan tó yẹ kán ṣe. So nǹkan tẹ́mi believe pé ó yẹ kán ṣe ni wípé, ní ìmọ̀ràn tèmi o, tí mo dẹ̀ ṣe súnmọ́ àwọn people ìdí ẹ̀ tó ni wípé kán gbàgbé gbogbo ọ̀rọ̀ family ogun Mohbad, ìyàwó Mohbad pa òun ló lọ mọ́ ọba Elégùṣì, gbogbo Sam Larry ló lọ mọ́, kán gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, kán jẹ́ ká padà sí nǹkan tó mú wa jáde gangan. Nǹkan tó bí justice for Mohbad ni wípé wọ́n ní Naira Marley, kò ṣe pé wọ́n tiẹ̀ ní agbọ́ngbà tó lóògbé ń sọ wípé tóun bá kú, kán mú Naira Marley, pé òun nìkan mú. Then a tún wá fi ojú àwọ ara wa rí níbi tí Sam Larry tó ti ń na tó ti fẹ́ na olóògbé, níbi tí òun àti Zlatan ti lọ kọrin, àrídí tó ti mú igi ńlá dání táwọn boys kan wọlé. A tún wá rí olóògbé nínú mọ́tò tíyàwó ẹ̀ ń ké, tó sọ wípé àti wípé ẹ wo bí Sam Larry ṣe ṣe Mohbad. Evidence yẹn wà. Then àti ríbi tí àwọn evidence kọ̀ọ̀kan wà tó yẹ pé ọ̀rẹ́ ẹ̀ ìgbà èwe ẹ̀ tó ń pè ní Prime Boy tí wọ́n ti jà, tó ti gba lẹ́sẹ̀ lójú, fídíò ẹ̀ wà tí ojú ẹ̀ wú, fídíò ẹ̀ wà. A dẹ̀ ti rí bíi pé Mohbad fi ọwọ́ ṣèṣe. Ní ọ̀dà òfin Nàìjíríà kẹ̀, ó sọ wípé tí o bá bá èèyàn jà, tẹ́ni ẹ bá kú within a year and a day, ó wà ní under the section 325 of Nigerian constitution wọn wípé life manslaughter ni and his life imprisonment. So a dẹ̀ tún gbọ́ another video míì tí Ìyálọ́ládé tó jẹ́ bíi àlè bàbá Mohbad tó sọ wípé nígbà tí wọ́n gbé orí bó ṣe máa ń ṣe ní kérúbù, nígbà tí olùṣọ́ wọn fẹ́ anoint orí Mohbad ní orí ẹ̀ kan. So àwọn mẹ́rin yẹn lèmi believe pé wọ́n ní ìjẹ́jọ́ lójú níwájú òfin o: Naira Marley, Sam Larry, Prime Boy àti Ìyálọ́ládé. Tí wọ́n bá wá ń ṣe àwọn kíni tó bá follow ẹ̀, àwọn people tó bá interrogate wọn, òun ló máa bí gbogbo àwọn ọ̀rọ̀ tó sì máa jáde, tó sì máa jáde. Tí wọn bá ṣe lè tọ́nà focus lórí bàbá dá ṣọ́ọ̀ṣì sílẹ̀, wọ́n ń gbé ogún, wọn ò lè rí justice. But tó bá lè focus lórí àwọn mẹ́rin tèmi dárúkọ yìí, wọ́n á rí justice, wọ́n á rí justice. And however, tó yàn sọ̀rọ̀ lórí TikTok, lórí IG, mi ò sọ pé kó jẹ́ pé nǹkan tó ń sọ níbẹ̀ ni wọ́n máa fi dájọ́, ìyẹn kọ́. But àwọn evidence táwọn ìjọba ti rí tí ó jẹ́ pé Tó bá ti wariwo ọjà tí wọ́n ti rí, ó máa jẹ́ kán rí ìdájọ́ òdodo gbà. Wọ́n á rí ìdájọ́ òdodo gbà tí wọ́n bá ti mú ọ̀rọ̀ ẹbí o, tí wọ́n ro tẹ̀bí, tó jẹ́ pé nǹkan tó gbé gbogbo wa jáde gangan pé àbọ̀n ṣe ń ná ọmọ yìí, àwọn tó nà báyìí, nǹkan tó gbé wa jáde, kán focus lé yẹn lórí àrídájọ́ òdodo.
Ṣé bí
Ọ̀rọ̀ mi nìyẹn, olóòtú.
Ṣé bí wọ́n sọ pé àwọn ọlọ́pàá ń ṣèwádìí, ilé ẹjọ́ ń tẹ̀síwájú lórí bí wọ́n ṣe mú ìdájọ́ òdodo wá. Lérò tiyín, kí lẹ rò pé ó fà á tí kinní fi ń pẹ́ báyìí? Ọmọ tí wọ́n wú òkú ẹ̀ jáde yìí pàápàá látijọ́ yìí, wọ́n ní wọ́n á ṣe àyẹ̀wò ń tó pa á, ṣàyẹ̀wò ti bí, ṣàyẹ̀wò tọ̀hún, a ò tí ì rí nǹkan kan dìmú lórí ẹ̀.
Ẹ olóòtú, ẹ ṣe rí nǹkan tí àárín yẹn. Lóòótọ́, wọ́n ti yọ nǹkan tó máa yọ lára olóògbé, which is Ìlérí Olúwa Mohbad. Wọ́n ti yọ nǹkan tó ń fẹ́ fi ṣe gbogbo nǹkan tó need. Èmi ní autopsy ni, èmi ní toxicology ni, èmi ní DNA ni, gbogbo yẹn ti wà, wọ́n ti yọ. But tẹ́ bá yẹ pé a gbọ́ recently lórí ní kíní tó ṣe wípé abroad ni wọ́n ti lọ ṣe, nǹkan dẹ̀ wà lórí queue, kò tí ì kàn wọ́n, pé ká fún wọn ní 10 weeks. 10 weeks yẹn dẹ̀ ti fẹ́ lapse báyìí, ó ti fẹ́ lapse láti yanjú part yẹn. Ṣé wá rí, torí wọ́n ti sin olóògbé, ìjọba ti ní kán wá gbé òkú láti last year. But Joseph Alọ́ba, which is ìyẹn bàbá Mohbad, òun ló sì ń yarí mọ́ wọn lọ́wọ́. Dẹ́ni ìmọ̀ràn tẹ́mi dẹ̀ fún wọn ni wípé àwọn lọ́ọ̀yà wọn kan dìde, kán jẹ́ kán sin ọmọ yìí, torí ó máa pé oṣù 7 báyìí tọmọ yìí ti kú, wọ́n ti gbé sínú ibi tó ń gbé sí. So ìyẹn àti sin ọmọ yẹn, ọwọ́ Bàbá ló wà.
Bàbá. Bàbá wa ń wò wípé
Ọwọ́ bàbá ló wà. Èmi ò dẹ̀ wá mọ bí bàbá ṣe wá ní agbára ju gbogbo ọmọ Nàìjíríà lọ, torókù Mohbad, bàbá kọ́ má dẹ̀ gbàgbé pé bàbá ẹ̀ ti sin òkú tó wà níbi tó wà yẹn sí òkú ìjọba ní àtòkú àwọn ọmọ Nàìjíríà ni, kò ń ṣe òkú bàbá yẹn mọ́, ó ti sin ọmọ yẹn. So therefore, bàbá ìyá ẹ̀ náà dẹ̀ lẹ́tọ̀ọ́ lórí ẹ̀, ìyá ẹ̀ lẹ́tọ̀ọ́ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n bó tiẹ̀ pé Yorùbá máa ń sọ pé òkè òkú lòkú rè, bàbá ọmọ ló lọ́mọ.
Bàbá ọmọ ló lọ́mọ.
Bàbá yìí ń sọ nínú ọ̀rọ̀ ẹ̀ nígbà tí wọ́n ń bi léèrè ọ̀rọ̀, ó ń wí pé nítorí ìdájọ́ òdodo lòun ò ṣe tí ìfẹ́ kí wọ́n ó sin, kó má jẹ́ pé wọ́n á wá sin tán, ọ̀rọ̀ míì àtúnjẹyọ, pé kí wọ́n lè yanjú ẹ̀ pé.
Kò sí nǹkan tó lè jẹyọ. Olóòtú, kò sí, ẹ má bínú olóòtú, kò sí nǹkan tó lè jẹyọ. Tó bá ti yọ sample, ṣẹ́rí sample tó ti yọ lára olóògbé, sample yẹn náà sì máa lò. Kò sí nǹkan míì tó fẹ́ yọ bí ó ṣe pé àwọn tó fi ń ṣe monetization ní orí TikTok.
Monetization. Tó fi ń make owó.
Monetization tó fi ń gba owó. Bàbá náà dẹ̀ fi ń gba owó ní tí gbogbo ayé bá rí i pé bàbá ń lọ káàkiri, ó ṣe ìtòhùn, kò sígbà tí a rí gbà tí pé bàbá jókòó, òun mọ̀nù ọmọ, òun ṣọ̀fọ̀ ọmọ.
Ṣé torí orin tí bàbá ń kọ?
Bàbá release orin káàkiri, ẹni tọ́mọ ẹ̀ kú.
Ẹ̀wọ̀n.
Bàbá dẹ̀ sọ àwọn Nàìjíríà ní people mourn differently, wọ́n lé èèyàn ń ṣe lédè ọmọ.
Bóyá ó fi ń pàrònú rẹ́.
Tó jẹ́ pé nílẹ̀ àṣàlẹ̀ Yorùbá tiwa, ní àṣàlẹ̀ Yorùbá, ibi tẹ́mi ti wá o, lójúmọ́ rẹ̀ nílẹ̀ Oòduà o, irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí tẹ́mi gbọ́ o, tẹ́mi mọ̀ o, èmi ò mọ tẹlomi. Mo dẹ̀ máa ń tẹnu mọ́, tí wọ́n bá jẹ́ kí bàbá yìí continue báyìí, àṣàlẹ̀ Yorùbá ti lọ. Ó lọ. Àbùkù ló jẹ́ fáwọn lọ́ba lọ́ba, àbùkù dẹ̀ ló jẹ́ fáwọn ọmọ Yorùbá, nítorí àti ìrí ibi tí bàbá ti ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ rí àrírí. Tèmi nìyẹn o, ìmọ̀ tẹlomi o. Ó kọ àbùkù sí ó gidi tí ọmọ bá kú nílẹ̀ Yorùbá, fine, ọjọ́ téèyàn bá rí ibi níbí wọlé, gẹ́gẹ́ bó ṣe sọ, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ọmọ ẹ dẹ̀ sọ fún ẹ, jẹ́ ká lọ ro. Ọmọ ẹ mọ̀, ọmọ ìbìnrin yìí, ó mọ̀ nǹkan tó jọ papọ̀ tó fi ní kán lọ ro.
Autopsy tìbílẹ̀, pé kán wá ṣe autopsy tìbílẹ̀.
Kán wá ṣe autopsy tìbílẹ̀. Ìwọ yarí oní.
Wùmí ló sọ yẹn, àbí?
Ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó lóun ò ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Wùmí ló sọ bẹ́ẹ̀, àbí?
Bàbá ẹ Wùmí ló sọ pé kí bàbá wa lọ
Wá ro ọkọ òun, ok, tí mo fẹ́ gbọ́ náà nìyẹn.
Wá ro ọkọ òun. Àhà, kó ṣe ti ìbílẹ̀ autopsy kí gbogbo ayé tètè mọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n ní máa wẹ̀ máa yán kọ̀ọ̀kan bọ̀, torí pé ó nìkan nínú bẹ́ẹ̀ mi ṣe rò ó, àsọmọdé ara mi.
Bóyá gbàgbọ́ ẹ̀ ò rọ̀ mọ́ tìbílẹ̀, ẹ mọ̀ pé bàbá ti dé.
Kọ́kọ́ tí kò rọ̀ mọ́ tìbílẹ̀.
Oní ṣọ́ọ̀ṣì ni.
Bàbá fúnra rẹ̀ sọ wípé òun ṣe awo méje. Tí gbàgbọ́ ò bá rọ̀ mọ́, o ò ní sọ pé o ṣe awo méje.
Àkíkà.
So nígbà tó ìgbàgbọ́ bá rọ̀ ọmọ tó rọ̀ ọmọ, àwọn ará Èkìtì ní kò gbọ́mọ. Ọba Èkìtì gan ránṣẹ́ sí pé kó gbọ́mọ wá káwọn rò.
Ẹ ṣe.
So tó o bá fẹ́ rọ ọba Èkìtì, tó ọba ìlú ẹ̀ tí ní kò gbọ́mọ wá, kó jẹ́ káwọn bẹ́ẹ̀ ṣe bọ̀, ó yarí, òun náà ò ṣe. So ìwọ̀nba tẹ̀mí mọ̀ tó jẹ́ pé nǹkan ta lè fi get justice Mohbad nìyẹn. Bọ̀ ká wá máa mú bàbá Mohbad, ká máa mú ìyàwó ẹ̀, ká máa mú ọkọ. Tó bá tẹ̀ máa wá kan ìyàwó Mohbad, ṣe rí àwọn mẹ́rin tẹ̀mí ti kà sílẹ̀ yẹn, tó ti tẹ̀mí kà sílẹ̀, Sam Larry, Naira Marley, Prime Boy àti Ìyálọ́ládé, tó bá ti mú wọn tí wọ́n ti sọ pé òkè àwọn ọ̀rọ̀ tẹ́ sọ ní kí nídìí tó ṣe ṣe báyìí, ó dárúkọ ẹ̀ ń bí, ó dárúkọ ẹ̀ ń bí, ó dárúkọ ẹ̀ ń bí, ló tẹnu ẹ̀, ó lè wá máa mú ayapá kó máa yẹ ẹsẹ̀, ìdí kan rèé, ìdí kejì rèé, ẹ̀hẹ́n, wọ́n pè ní investigation.
Kí lẹ rò pó fà á tí
But for now, àtàmú àtàmù ni.
Kí lẹ rò pó fà á táwọn èèyàn fi ń fa ọba Ẹlẹ́gùṣì wọnú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà?
Ẹ nítorí monetization tó ń ṣe náà ni, owó àtọ́ngbà lórí ayélujára, lórí social media, torí oníkálukú kan ń parọ́ ni. But and again, nítorí lẹ́tà tí Mohbad kọ, ṣe mọ̀ pé tẹ́ bá kọ́kọ́ wò àti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, wọ́n dárúkọ pé Sam Larry ló lọ́mọ.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó yá, wọ́n ní ọba Elégùṣì ló lọ́mọ. Wọ́n torí pé Sam Larry ó lo orúkọ ọba Elégùṣì nínú lẹ́tà, Mohbad lo orúkọ ọba Elégùṣì nínú lẹ́tà petition tó kọ sáwọn ọlọ́pàá pé Sam Larry kíní Ọlárẹ̀wájú kíní kan Elégùṣì, tó dẹ̀ máa fi ń gbéraga sáwọn èèyàn torí olè tó ń jà, tó máa ń jà lọ́ni lọ́wọ́, gbà gba góòlù àwọn èèyàn ní beach, ṣe gbogbo ẹ̀ ní Elégùṣì.
Ọba Elégùṣì.
So ó ti fi ọba yẹn lọ já àwọn èèyàn lólè. Kódà gan, èmi gangan tí mo máa ń sọ̀rọ̀, mo ní àbúrò kan tó yẹ pé Sam Larry ó lọ lọ́wọ́ gbà, òun àtọkọ ẹ̀, ó lọ́wọ́ lọ́wọ́ gbà. So ó ti fi ọba yẹn. So ẹ mọ̀ pé ní Nàìjíríà, kò sẹ́ni tí ò ní fẹ́ sọ pé àmọ́ bọ́ ọba kan tán, bóyá ó wà ládùúgbò ẹ̀ tọ́lẹ̀ tí tó ti máa ń jẹ lọ. Bọ̀gbà tó dẹ̀ ti rí pé ikú ti dé, tó ti fẹ́ máa mú ọba mọ́ àwọn ọba, ti fúnra rẹ̀ kọ lẹ́tà pé òun ò mọ́rí, kò ń ṣe bí òun o, ó kàn jókòó. Wọ́n kọ orúkọ ẹ̀, wọ́n dẹ̀ kọ orúkọ ẹ̀ pé Ọlárẹ̀wájú Samson Ọlárẹ̀wájú Erífọlámí lórúkọ tiẹ̀ gangan.
Báwo lẹ Ẹlẹ́gùṣì ṣe wá wọnú orúkọ tó di third name tàbí bóyá last name ládẹ̀ pé?
Kéèyàn kàn ní bẹ́ẹ̀ pé kéèyàn sọ pé òun gbé ní oríta, kó wá máa sọ pé ọmọ Babalọ́lá lòun. Òun gbé lóríta Babalọ́lá ẹsẹ̀ tèèyàn kàn mú orúkọ, ó kàn mú orúkọ tó lórí pé orúkọ yẹn ókè bí ẹ jẹ́ kí n lo Lẹ́gẹ́, Lẹ́gẹ́ Miami. Ó máa ń pọ ọmọ ara ẹ̀ ní ọmọ ọ̀rẹ́ ọmọ president. Bó bẹ́gẹ́ máa ṣe pé ọ̀rẹ́ ọmọ president lòun, ọ̀wọ̀ táwọn èèyàn máa ń fún Lẹ́gẹ́, ọ̀wọ́ pé ọmọ president, ọ̀rẹ́ ẹ̀ ni. Bọ̀ kò wá ṣe pé kí Lẹ́gẹ́ wá dáràn ní ìsìn, Tinubu, ọmọ Tinubu, ọmọ kìíní máa yọ rẹ̀ pé òun ò ọ̀rẹ́ òun ló ṣe máa ń claim lóòótọ́ o, báwọn ṣọ̀rẹ́ ṣọ̀rẹ́ tó máa pọ̀ rẹ́ òun, àwọn ọ̀rẹ́ òun jókòó, Lẹ́gẹ́ ò lè sí lórí ìjókòó.
Ó ti yé wa. Ẹ ṣé púpọ̀ fún àwọn àlàyé yín tó tún tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé púpọ̀.
Ẹ̀ẹ́dẹ̀ ẹ tó lọ, mo fẹ́ sọ nǹkan kan. Ìyá Mohbad ò fi ọmọ ẹ̀ sílẹ̀ fún ìgbà kankan.
Ẹ̀mí ni ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí mo dẹ̀ tẹ̀rí wà, kò fi ọjọ́ kan fi àwọn ọmọ ẹ̀ sílẹ̀.
Ọmọ gan fúnra ẹ̀ máa kọrin.
Gbogbo bí ọkọ ẹ̀ ṣe lè kúrò nílé.
Ọmọ mà.
Gbogbo bí ọkọ ẹ̀ ṣe lè kúrò, ó lè fi kọrin bọ̀, gbogbo bí ọkọ ẹ̀ ṣe lè kúrò nílé, tó ṣe lè kúrò nílé, ó níbi tó ti ń pàdé ọmọ ẹ̀ tó ti lọ́wọ́ wọn. Kódà gan kò rí àwọn ọmọ yẹn ọdún 4 péré ni. Lẹ́yìn ọdún kẹrin, Jòsí lọ bẹ́ẹ̀ ni pé kó fẹ́ òun padà. Obìnrin yẹn dẹ̀ ní òun ò lè fẹ́ nítorí línà àti fífi ìgò bákùsì máa dẹ́ dúkokò mọ́ ló ṣe sáfẹ́ àsálà fún ẹ̀mí ẹ̀.
Irú àjọṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin àti ìyá Mohbad? Ṣé ẹ lájọṣepọ̀ rárá? Ṣé ẹ lájọṣepọ̀ rárá?
Kí lẹ wí sà?
Ẹ̀yin àti ìyá Mohbad, ṣé ẹ lájọṣepọ̀ rárá? Tàbí Wùmí tàbí bàbá Mohbad, ṣé ẹ̀yin àti mọ̀lẹ́bí Mohbad kankan lájọṣepọ̀ kankan rárá?
Mi ò lájọṣepọ̀ pẹ̀lú bàbá Mohbad, ṣùgbọ́n mo súnmọ́ ìyá Mohbad, mo súnmọ́ pẹ́kí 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 gan ni, pẹ́kí gidi gidi gan.
Àṣepọ̀ èmi àti Wùnmí ó ṣe bọ̀, mo ìyá Mohbad ni mo fì sí sọ́dọ̀ jù, bọ̀ mo máa ń bá Wùnmí sọ̀rọ̀ náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ó dà.
Ìyá Mohbad, nítorí pé ọ̀run ẹni gìgísẹ̀ ìyá àyàn ló wà. Gbogbo wa náà lè nífẹ̀ẹ́ Mohbad ká sọ pé ayé tìyá tó bí i lọ́mọ gangan. Kò ṣeé ṣe, nítorí pé ìyá yẹn ló da ẹ̀jẹ̀ lé lórí, òun ló gbé, regardless nǹkan tí ò bá ṣẹlẹ̀. Ìdájọ́ àwọn èèyàn, ìdájọ́ wa kọ́ ló dìtámì arábìnrin, ọwọ́ Ọlọ́run ló wà. Then bó ṣe tọ́mọ ẹ̀ náà, ọwọ́ Ọlọ́run náà ló wà. Nǹkan tí ò bá mi bú Mohbad, àní sí níbi tá a wà lẹ́nìí.
Ẹ ṣé o.
Tí abiyamọ náà dẹ̀ lòun ni mo ṣe gbá kúrú mọ́ wọn pé tí Ọlọ́run ṣì ń bẹ, túrà wa ta dẹ̀ wà lórí social space wá ń rí tẹ́yìn ò kì í rí lè rí, because wọn rí lè lọ léèwé púpọ̀, agbára ò sí. Èèyàn dẹ̀ ní láti máa tọ́ wọn sọ́nà pé nǹkan tó ń sọ rí bẹ́ẹ̀ ṣe máa sọ ni, nǹkan tó ń sọ rí ṣó yé eyín. Bí ọ̀rọ̀ tó ń gbé jáde lẹ́nu mẹ́jọ mẹ́ta lórí Punch, irọ́ ni gbogbo ẹ̀.
Ọ̀rọ̀ wo gangan?
Kò ṣe nǹkan tó sọ.
Èwo nínú ẹ̀, èwo nínú ẹ̀ lẹ́ ń sọ?
Gbogbo nǹkan tó ń sọ, wọ́n yí mọ́ wọn lọ́wọ́ ni. Ṣé lẹ́yìn ìgbà tí Mohbad kú ni ó ṣẹ̀ lọ ń wẹ ọmọ ni? Irọ́ nìyẹn. So ẹni tó Yorùbá sọ̀rọ̀, Yíbò interpret ẹ̀, ẹjọ́ bó ló ṣe fẹ́ gbọ́ Yorùbá jìnlẹ̀?
Ẹ ṣé púpọ̀.
Bó ló ṣe fẹ́ gbọ́ Yorùbá jìnlẹ̀?
Ẹ ṣé púpọ̀, a tún máa jíròrò.
Yíbò ló interpret ọ̀rọ̀ tí ìyá yẹn sọ náà.
Ẹ ṣùgbọ́n tí òun náà ti gbọ́, ó ti gbọ́ Yorùbá déwọ̀n àyè kan.
Ó lè gbọ́ Yorùbá.
Ṣebí ẹni tó ń ẹni tó ń ṣe interpretation ní tó ń ṣògbufọ̀ ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family lẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ lè mọ̀ yá Ẹ ẹ ètí newspaper tó ṣẹ̀ jáde ní ọ̀sẹ̀ tá wà nínú ẹ̀ yìí ni mò ń sọ.
Ok.
Ni mò ń sọ. Torí gbogbo nǹkan tí ẹni yẹn kọ kò tún bá ń tẹ́ni. Torí àwa yìí sá síbẹ̀ nígbà tó ń ṣe interview, so àmọ̀ nǹkan tá à ń sọ.
Ẹ ṣé púpọ̀, a tún máa jíròrò sọ́wọ́ iwájú láwọn ìgbà míì.
Ẹ ṣé, olóòtú.
Àdúpẹ́.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
Bẹ́ẹ̀ni, a ṣe Ramadan lọ́ranyàn fún gbogbo múmìnì múmìnà òdodo. Látàrí èyí nílé iṣẹ́ Top Farm Foods fi pèsè lákọ̀tún àwọn oúnjẹ wa tí kò ní àmúlùmọ́là kankan nínú: yam flour, unripe plantain flour, rice flour, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, beans flour, èrè gbẹrẹfun láti fi ṣàkàrà ṣe mọ́ínmọ́ín, yellow pap, ògì pupa onígbẹrẹfun, tó fi dórí all purpose seasoning, àmúoúnjẹ ládùn ta sánsán wa. Gbogbo ẹ̀ ló ṣara lóore tó tọ́ súnà fún sahur àti iftar, àti pàápàá láti fi ṣe ẹ̀bùn fún ara wa. Bá a ṣe wá ń kíra wa pé Ramadan Kareem, àwọn oúnjẹ láti ilé iṣẹ́ Top Farm tí wọ́n jẹ́ 100% natural ní kẹ́ ẹ jẹ́ ká fi gbàwẹ̀ gbalada. Ilé iṣẹ́ Top Farm Foods kalẹ̀ sí first floor, Clemco Plaza, 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. Call 07062166771 or 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods. Think food, think us.